Like, subscribe. And comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day.
I feel so frustrated and disappointed by your actions. Kí ló dé gan? Kí ló dé? Do you know what I'm going through because of your act? I am not fine emotionally, academically, I am failing because of both of you, because of what you're doing. Ìyá mọtí yó bó ṣe wù, bàbá náà mọtí yó láì ṣàfiṣe. You don't even care about my life. Ẹ kò máa pa mí tì kí n ṣe nǹkan tó bá wù mí. You two are not worth being parents. I regret being your daughter. I regret being your child. I hate you. I hate you so much.
Getting worse.
Ah, Mr. Jimmy.
Hey, hello.
Mr. Jimmy.
Oya, go to your classes. Oya.
Mr. Jimmy, what happened?
Oya, go to your class.
What happened? Everybody go to class. Mr. Jimmy, are you okay? Mr. Jimmy, what happened? Are you okay? Ah, Mr. Jimmy. Mr. Jimmy, are you okay? Ah, Mr. Jimmy, are you okay?
Bàbá mi Arínájà, ó ṣe okú iṣẹ́. Ẹ̀yin ẹ̀ tí ì rí nǹkan kan ní school yìí. Késekése lẹ rí, kàsàkàsà ń bọ̀, bàbá késekése nínú school yìí, ẹ̀ tí ì rí nǹkan kan.
So many things happen.
Kí n fi sí àwọ̀
O sì lè fi sápò báyìí, o sì lè fi sápò tó o bá ti fẹ́ lò tì bọ́wọ́ pé ohun tó o bá fẹ́ sí lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa ṣiṣẹ́ fún wọn.
Sí wàhálà bàbá, ẹ ṣé gan ni.
Ọ̀kàrẹ̀, wọ́n wàá gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa o, jẹ́ ń gbọ́ táwọn.
Kò sí wàhálà.
Ọ̀kàrẹ̀.
Màá ṣe déédéé, màá ṣe normal bàbá.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ó tiẹ̀ jẹ́rìí ẹ̀.
Ẹ ṣé sà.
Ọ̀ ṣẹ̀ṣẹ̀ yìí mọ̀ ṣe normal.
Yes sir.
Ọmọ dáadáa.
Everybody, come and take a look. It's good.
Mummy àti foríkorí ni àwa níbi ká wá wo Àbẹ̀bí nígbà tá a rí pé kí ló ṣe.
Mi ò rọ́mọ mi, mi ò tí ì rí i. Ìgbà tí mo rí bí gan, mo rò pé fífa sọ fún mi pé tí bá mi rí ni mi ò rọ́mọ mi o.
Má sunkún mọ́.
Má ronú, a máa rí tá a bá ti ra máa mú wálé.
Ọmọ inú kún sọ́jọ́ ọmọ inú ní lọ. Ojúkọ ẹ̀pà ojúkọ èrè yóò ní bí ẹ ṣàánú mi o.
Ọlọ́run á fún wa rí. Ọlọ́run á fún wa rí.
Àmín. Ẹ ṣe jọ tí ọlọ́jọ́ tó ní nọ́mbà mi ibi tó bá ti rí kó pè mí máa wá bá yín bẹ́ẹ̀. Ẹ ṣe ọmọ mi o.
Má sunkún mọ́.
Ọmọ Ọlọ́run ṣàánú mi o, tó bá jẹ́ tẹ̀sẹ̀ Olúwa dáríjì mi. Ẹ̀rọ ọmọ mi.
Ọlọ́run á fún wa láwàárí, má sunkún mọ́.
Sunkún mọ́, mi ò sunkún mọ́, àdúrà ni màá máa gbà. Ìwọ Ọlọ́run, ìwọ ni màá máa pè ní ò sunkún mọ́. Àbẹ̀bí gbọ́dọ̀ wálé o. Mi níwájú mi ní lẹ́yìn o. Ọmọ kan ṣoṣo tó fún mi nìyẹn, Ọlọ́run ṣàánú mi o. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run dáríjì mi.
A kú oríire, a kú oríire náà. But mistake táwọn wá ṣe, ọgbọ́n ọmọdé náà tún lò. Ìgbà tán ti rí gbọ́nà sọ pé wọ́n ti rí, ok, jẹ́ ká tiẹ̀ fi ibi tán ti rí lẹ̀. Kí ló tí wọ́n máa mú bọ̀ ńlé tán ṣẹ̀ tí wàá kàn sọ fún wa pé àwọn ti rí o, tó mò ń gbọ́ tán sọ fún wa pé àwọn ti rí, àwọn ti, kí ló tó nìkan máa mú bọ̀?
Sórí làákàyè ò fìgbà kan pé rí. Obama tẹ̀ tí kí mi kó oríire, ó bá ti gbà lu kó gbàjó kó jẹ́ kájọ pàdé ká máa jó wípé ọmọ ẹ sọnù. Orí porí ẹ ti dúró wọ ọmọkùnrin bó ni mo ti pàdé ẹ. Wọ́n dé ìwọ sápamọ́ ò lè yọjú sí wọn. Wọ́n wá lọ tọ́ ìwọ wá kí mi kó oríire tí nẹ́tọ̀ọ̀kẹ́ bá sọnù òde wá rí.
Now, nígbà tí àwọn ọmọ yẹn délẹ̀ kan yẹn, ká kọ́kọ́ place age wọn, gbogbo ọmọ tó wà yẹn pátá, tá a bá add age wọn papọ̀, wọn ò tó ọmọ tí mo lè dúró bá sọ̀rọ̀. Wọn á lókè, let my PA attend to them, kí wọ́n tiẹ̀ bá wọn sọ̀rọ̀. Wọ́n attend sí wọn tán, ṣé tí n bá bí ẹni tán sọ, is it too much?
Ọlọ́run ọba, èmi ni PA lọ́mọ tajọ bí tajọ ń wá. Ọlọ́run alátẹ̀dẹ̀ ń fún mi sí ẹ. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ń sìn pé ìwọ ló lé ọmọ yìí kúrò nílé. Ìwọ ló mọ̀ọ́mọ̀ lé kúrò nílé tó fẹ́ fi dá mi lóró, tó fẹ́ kí n máa ronú. Bẹ́ẹ̀ mi ìdẹ̀ ní ronú torí ìdùn ni mí. Ìdùn ò ní ronú.
Mrs.
Ibi tó bá dẹ̀ ran ọmọ mi lọ́kọ́ lọ bá mi mú wá.
Mrs. Idun, tó bá dẹ̀ wá ṣe àkèsí ní gbogbo nǹkan tó ń fún ilé ń problem, Idun nìkan ni ò gbádùn o. Wàhálà kí o ní gbádùn kankan tó ń jẹ ayanṣi, at least ayanṣi máa ń rí nǹkan jẹ, àwọn ẹ̀fọn nǹkan kan rí nǹkan gidi. Ìdun ní.
Gbẹ́nu òṣì sọ ìwọ ọkùnrin, gbẹ́nu òṣì sọ kó má ní mi lára. Ibi tó bá gbọ́mọ mi sí ni kó bá mi pọ̀ ọmọ mi, kó bá mi mọ́ ọmọ mi wọlé. Mo fẹ́ ra bẹ́ẹ̀bì.
Gbogbo nǹkan tó ń ṣe yìí, ṣé o mọ̀ pé ohùn mi kọ́ ló ń gbọ́ yìí? This is not my real voice. Ohun tí mò ń lò yìí, ohun ìgbà crisis, ìgbà àdánwò, ohun ìgbà àdánwò ni mò ń lò yìí o.
Ó dẹ̀ mọ̀ pé mi gbádùn. Wàláì tàláì, mo gbọ́ mọ̀ pé mi ò gbádùn. Gbogbo eléyìí tí mo ń ṣe torí Ọlọ́run, Ọlọ́run torí ọmọ tí mò ń wá ni ọmọ tí mò ń wá ló sọ mí náà. Tí mi bá wá sọ̀rọ̀, tí bá sọ̀rọ̀, kí ló fẹ́ ṣe náà? Kí ló tẹ̀ fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe tó kì í ṣe?
Mrs. Aláàrẹ̀, bó ṣe wà yìí, bó ṣe wà yìí, tí n bá wọnú ẹ̀ tán, tí n bá wọnú ẹ̀, tí n bá mì ẹ́ lògbòlògbò.
Ìwà títa ni. Bẹ́ẹ̀ lórí burúkú sọ̀rọ̀ gbẹ́ lórí aláìníròònú ọkùnrin, aláìníròònú. Ó jọlá pé mi ò tí ì rọmọ mi àti pé mo ṣẹ̀ṣẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ kan wàá gbà. Wọ́n mo bá ìdè sínú kúlà.
Ẹ dúró, come to think of it. Bí wọ́n ṣe ń ṣe, ó wà suspicious o. Ó wà suspicious. Ah! Every time tó bá ti rí mi ló máa ké, ló máa ké lórí ọmọ yìí. Tí n bá sí lára wọ́n máa ṣe normal. Àbí mo rí ojú ọmọ yìí wà familiar nínú fídíò àwọn tí mo rí tó ń lọ Libya by road. Ṣó fẹ́ fọmọ yìí lọ máa ṣe olóṣó ń bì kan ni?
So many things happen that people overlook.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín o?
Ẹ̀gbọ́n Sabs.
Èwo ló ń jẹ́ yẹn?
Ah ah, normal Saburi na, àbí kò ṣe orúkọ yín ni?
Kí lẹ wá fa, kí lẹ bá wa gangan, kí lẹ fẹ́?
Ẹlẹ́gbọ̀n àgbà. Bọ́dà báwa kò pọ̀ o, kò dẹ̀ le rárá, ṣe mọ̀. Àwa mọ̀ yín, kò dẹ̀ mọ̀ pé yín náà ẹ mọ̀ wá. Àwọn ẹgbẹ́ school kan náà la wà. Tàbá dẹ̀ ní ká máa sọ nǹkan tá a fẹ́ sọ sí, tàbá ní ká máa sọ nínú school. Mo mọ ẹgbẹ́ lè má like ẹ, ẹ lè má wà comfortable. A ṣe ní kékeré ní ká wá sábẹ́ tẹ̀ tí ká wá síbi tí ẹ ti ń ṣiṣẹ́, ká wá bá yín sọ̀rọ̀ one on one, ẹ ṣáà mọ̀ ọkùnrin sọ́kùnrin tó ẹ̀ náà la ṣe pé yé tí wà sí rí báyìí. You understand? Mo first reason you first before we even ṣe you get. Mo fẹ́ ká jọ wà, mo ò lè rántí. I know say you na mature man. Mature boys làwa náà, ká jọ connect, you understand? Mo dey together.
Aṣọ olóòórùn.
We no be smellos na iṣẹ́ àyíwá ẹ̀ máa ń ṣe ní school. A fẹ́ kẹ́yìn àti àwa ká jọ wà. A fẹ́ gbé yín wọgbó. A fẹ́ kẹ́ mọ nǹkan tó wà nídìí ògùn tó wò fi ń ké.
Mo connect, mo do things together, ẹ ṣáà mọ̀. Wọ́n ní nǹkan tá à ń plan lọ́wọ́lọ́wọ́ báyìí sí, inter sport ń bọ̀, Valentine bọ̀. Mo connect, ẹ ká dára nínú school. Ẹ ká dára, tí ó ń ṣe kí ni, tí ó ní cost wa lẹ́spection o. Wọ́n ní expel wa kúrò ní school, a kàn fẹ́ ṣe one or two things ní gbogbo time tí a bá fi ń ṣe ṣẹ̀ṣẹ̀ mọ̀ party and all that, mo connect.
Ọ̀rọ̀ yín yé mi. Ibi tẹ́ sọ dé àti ibi tẹ́ sọ dé, ó yé mi.
Ẹ̀gbọ́n ìjà. Confirm.
Mo like ẹ̀gbọ́n ìpa.
Gbogbo eléyìí náà ni èmi náà ti ṣe léwe ló jẹ́ dá mi padà sí iléèwé báyìí. Ṣó yé yín? Gbogbo nǹkan tẹ́ fẹ́ máa ṣe ní school yẹn, mo ní ẹ má ṣe o. Tẹ́ bá fẹ́ ṣe party, ẹ lè pè mí, tí mo bá níṣẹ́, màá wá. Tẹ́ bá yẹ kí n fún yín nǹkan, mo lè máa fún yín nǹkan, bọ̀ kájọ máa ṣeré inú ilé ìwé yẹn, mi ò lè ṣe. Ẹ jẹ̀ ní bínú sí mi ni. Torí ó ní nǹkan tó gbé mi padà sí ilé ìwé, mo jẹ̀ ní láti yanjú ẹ̀ náà. Ṣó yé yín? So àjọ wà náà ni. Ẹ̀yin tèmi.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹlẹ́gbọ̀n àgbà, ẹ má fara lọ sẹ́yìn. Ṣé rí, education without play makes you a dullard o. Makes you a dull boy o, bàbá. Mi ò ní ká máa ṣeré pa, ká máa, you understand, big boys level la fi máa ń ṣe inú school now. Ẹ dẹ̀ mọ̀, ẹ jọ ẹ̀gbọ́n wa kan, tẹ́ pé ní tí ta bá ṣe àṣegbé ní ẹ̀rù tẹ́ tó máa mú wa sí. Ẹ ṣáà mọ̀.
Bẹ́ẹ̀ni. Àjò tó yẹ náà mo ṣe ní àjọ wà ní. Ṣó yé yín? Tẹ́ bá fẹ́ ṣe nǹkan ta, mo lè wá bá yín. Tí bá need nǹkan, ẹ lè wá bá mi. Tó bá yọ, màá ṣe fún yín. Àjọ wà ní bọ̀, mo lè máa bá yín kéwèé nínú ilé ìwé.
Ah, kò sí wàhálà ẹ̀gbọ́n, kò sí wàhálà. So at least a tẹ̀ ti wà bíbá látara àtẹ.
Ẹ jẹ́ Sulaimon, bàbá mi get mineral fún àwọn àlejò mi.
Ẹ̀gbọ́n. Àwọn mineral ní school lójú yín rí ni, ṣé ń wá ẹ̀wà ni, èwo ni mineral? Kọ́ bá wá kòlò, kọ́ bá wá ẹ ṣáà mọ̀.
Níbi iṣẹ́ tèmi, kò ló níbi iṣẹ́ tèmi, ibi tèmi ti ń jẹ, tí mo ti ń bẹ́ bí.
Inú school.
Ah, bóyá màá fún yín lówó, ẹ máa lọ ra, tẹ́ bá ti ń lọ, ẹ máa ra kànáà tẹ́ fẹ́ rà.
Kò sí wàhálà, ẹ fún wa lówó.
Mo ń bọ̀.
Ló mú wa, ló mú wa ká tẹ́ ká
Ọmọ ẹgbẹ́ máa gbà bẹ̀ ní ṣá. Kò ségèlè, nǹkan tí wọ́n gbà nísìn, wọ́n máa gbà lítà.
Confirm, confirm.
Àná bọ́ọ̀bì náà.
Ah, 100.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. It's school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you.
Fàájà fàájà fàájà. Ẹ tó sí guys. Ẹ fà, ẹ fà, ẹ fà.
Ẹ fà kí ni yìí? Ẹ fà.
No, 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 ẹ fàájà, ẹ fàájà, ẹ fà, ẹ fà. Do more better. You can do it, you can do it. Thank you. Yes, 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 yes. No.
Are you okay?
Yes. Do more better. Ẹ fàájà. Oya, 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 oya. More, more.
Hey, what is happening there?
Can you imagine? Bọ́wálé gbá mi nídìí.
Come here.
Come over here. Come over here. What rubbish?
Are you okay? Please,
Ọmọ dem don catch body o.
Mr. Adamu, please, go and get me my cane.
Àjẹsẹ̀. Wo ẹni orí yọ ó ṣe kí ni.
Hey, in fact, excuse me, wait. What, excuse me, we just wait. Ṣé o mọ̀ pé nǹkan tó ṣe is called abomination? In the whole of the school, o ní God, o gba teacher ǹdí. Excuse me, please. I want to see your hand on his body. Everybody, beat him.
It's getting worse.
Good.
Take a look what is happening. Ooh yeah, ooh yeah.
Láíláí, láíláí, láíláí. Irú ìyà yóò lè jẹ mí. Tó bá tiẹ̀ máa jẹ mí, Bàbá Jára, tiẹ̀ bá ẹ, tiẹ̀ ti ta. Èmi máa ṣe lè ná, ẹ̀ǹkan lọmọkùnrin kú.
Parents, you need to very careful about our children. No matter, no matter what it takes, train them for you to enjoy tomorrow.
You guys are far. Kí ló happen? Ẹ jẹ́ lọ pin dán yẹn.
Up loose! Up loose! I told you guys! Oh yeah, more! More! Okay! Almost!
Bad guy. Ìwọ ló nà mí inú school. Ojújú tú a rí. Ah, ah.
Ó máa pọ̀.
Àbùbù tọ́.
Ọmọ wèrè.
Àjẹbí lọ́mọ lọ́wọ́ lélẹ́yìí o.
Ó pọ̀ síwájú, ó pọ̀ sẹ́yìn, ó pọ̀ yéye.
Àpíà àti àpíà. Yé ẹ pé kó yí fún wa Bọ́bí.
Yí sẹ́yìn.
Bọ́bí eléyìí pọ̀ jọjá bá ń bẹ̀.
Àbàbà. Ẹ̀yin náà máa jẹ. Ẹ má rush.
For sure. For sure, ó yá, ó yá, ó yá, ó yá. Èmi ò fi irú nǹkan báyìí ṣe.
Ah, ọmọ ìyá mi, ṣe fídíò.
Mọ̀ pé nǹkan tẹ́mi mọ̀ ṣe nìyẹn.
Àsáàpù. Má yẹ kójú mi ṣó, ó ní wọ́n tó fẹ́ fi fídíò ẹ̀ ṣe.
Ah, máa mọ̀ wẹ̀, ó máa mọ̀ ẹ̀.
Báṣọ ẹ pápápápápá.
Ọ̀rẹ́ mi. Àjẹfilọ́mọ lọ́wọ́ lélẹ́yìí o.
Wàhálà
Píopío. Jésù mi. Ọ̀nà. Ọmọ.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ ti fipá bá mi lò pọ̀.
Yéè, ọmọ bọ́tì mi kan ti já bíbà.
Gbogbo school ló máa gbọ́ sí. Gbogbo school ló máa gbọ́ sí. You guys are wicked. Mo máa lọ sọ fún gbogbo school.
Padà sẹ́yìn jàre, shift back. Wíńkì ẹlẹ́yà tó ń ṣe ọ̀dà ló fẹ́ lọ sọ fún sí you dey whine me. Wá ojú fóònù yìí. Ojú àbí ojú ẹ.
Èmi ti bàjẹ́.
Ọ̀yá máa lọ lọ report.
Ẹjọ́ tó
Lọ report káà náà ṣe normal. Ká ṣe normal ká dá síta ìwọ mọ̀ kà ń ṣe náà ìwọ gbá èmi létí ìwọ náà mi nù First to do no dey pay o ṣá mọ̀.
Ẹ má bínú.
Ṣé wọ́n gbé tá a bá da kínní sígbà ó lè lo one week tó fi máa pòkó.
Ẹ ṣe máa post ẹ, máa post ẹ.
Wá ó sọ gan a máa tún ṣe kí ni a máa tún post ẹ.
Ẹ nà èmi tiẹ̀ ní.
Kí lẹ tún fẹ́ kí n ṣe?
Mo ní personally tèmi for personal use.
Kí lẹ tún fẹ́ kí n ṣe
Personal use ní fẹ́mi gan màá
Ó ń béèrè kí la fẹ́ kó o ṣe. O fẹ́ mọ̀ nǹkan tá a fẹ́ kó ṣe fún wa báyìí. O fẹ́ mọ̀ ó yá dìde sókè.
Dàgbàsókè. Wé ń ṣe.
Lọ sí middle.
Ah, ọ̀ tiẹ̀ nà.
Bá ti ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ máa dá mi lóhùn pàápàá.
Okay, sir.
Máa dá mi lóhùn pàápàá.
Okay, sir.
Farabalẹ̀.
Okay, sir.
Farabalẹ̀, important information fẹ́ fún ẹ, farabalẹ̀.
Okay, sir.
Dúró sáàárín.
Mi fẹ́ gbẹ́kun ẹ̀ mọ́.
Okay, mo ti dákẹ́. Me, I'm not crying again.
Wá, ṣọ́ra mẹ́ta yìí.
Okay, sir.
Anytime tá a bá ti pè ẹ́, ibikíbi tá a bá ti pè ẹ́, ibikíbi tá a bá ti nídìí ẹ, o gbọ́dọ̀ máa jẹ́ wa. Kí ni mo sọ?
Mo gbọ́dọ̀ jẹ́ yín.
Ó gbà bó gbà.
Ah, mo ti gbà.
Àwọn mẹ́ta péré náà ni nà.
Àwọn mẹ́ta péré náà ni ló
Àkò lọ́fà.
Okay, sir. Ẹ ṣe máa post ẹ.
Àní post ẹ̀ tó bá ti ṣe nǹkan tá a fẹ́ àní post ẹ̀.
For personal use.
Okay, sir.
Ó yá, ló mọ̀ kan tẹ̀ fún gíláàsì ẹ̀.
Ó ṣì Gíláàsì ẹ̀.
Báwo sẹ́yìn kò fún gíláàsì ẹ̀?
Àwọn àròbó.
Ó yá, wọ̀ sójú, wọ̀ sójú, wọ̀ sójú.
Dúró jẹ́ bẹ́ẹ̀ fi sí.
Ah! Wọ̀ sójú.
Wọ́n rògbò lọ tọ̀
Who is in the garden? A little sexy teacher. Can I see another day? Yes.
Ọgọ́ ìyá mi ló fẹ́ kú síbẹ̀. Ọmọ yẹn dùn. Ó ṣe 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 ṣe.
Kọ́pà wá dùn.
Yóò fẹ́ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin méjì. Èmi irú àwọn bàbá yìí.
Ọmọ transport ẹ̀ níyì. Ah, bóyá ká tún lọ ṣáà.
Everybody, come and take a look. The school life like a whole world. Different character is here, different people are here. High school.
Ooh, yeah.
Kid Prado.
Ooh, yeah. Ejò Abuja sọ de kọ́ mi, Ayọ̀mídé kọrin fún ọjọ́, kọrin fún ọjọ́ wa. I just dey put my hustle every day, every day. Hustle tight every night and day, night and day. I just dey put my hustle every day, every day. Hustle tight every night and day, night and day. Yeah. No relent, oh, no relent, oh. My brother keep on pushing. No relent, oh, no relent, oh. Ọmọ pẹ́ gbéra gbéra. No relent, oh, no relent, oh. Àlàyé mi jí lásìkò. No relent, oh, no relent, oh. Takiti títí.
Lè fọ́ sí ìkó. Ọmọ pẹ́ ṣiṣẹ́ ni máa sùn. All your mates don dey hustle. Ọmọ pẹ́ ṣiṣẹ́ ni máa sùn. Tí wọ́n kan bá fẹ́ gùn mọ́ ṣé bọ́dì yẹ, gbèsè nìyẹ. Ò fẹ́ ṣiṣẹ́ bàbá ta ló bí ẹ. Gbé bọ́dì yẹ, gbèsè nìyẹ. Ò fẹ́ ṣiṣẹ́ bàbá ta ló bí ẹ. Lórí láìtó, lórí láìtó. My brother, keep on pushing. Lórí láìtó, lórí láìtó. Ọmọ pẹ́ gbéra gbéra. Lórí láìtó, lórí láìtó. Àlàyé mi kí lásìkò. Lórí láìtó, lórí láìtó. Takìtì jí ti pẹ́.
ADJ, kill the
Owó ẹ̀ bá dé, wàjọ̀rọ̀ tó tẹ̀lé. Owó ẹ̀ bá dé, wàjọ̀rọ̀ tó jèrè lọ. Bàbá bá ọ ṣe, àdẹ̀wà dúpẹ́ oore. Kó ṣáná wọlé, kọ́nà wọlé ìwọ̀n gidi gan. Ebi ni ó pa ọmọ tó bá lè ṣiṣẹ́, ìyá ni ojú ọmọ tó bá ṣọlẹ̀. Ebi ni ó pa ọmọ tó bá lè ṣiṣẹ́, ìyá ni ojú ọmọ tó bá ṣọlẹ̀. Ọlọ́ni kọ́lá yóò gbà, ibi gbogbo ló gbà lágbára. Ọlọ́ni kọ́lá yóò gbà, ibi gbogbo.
Abeg o, abeg o. Ẹgbẹ́ mo, ẹgbẹ́ mo, ẹgbẹ́ mo. Màmá, màmá.
Keep quiet. Keep quiet.
If you do anyhow, you see anyhow, I don't get mercy.
Face down. Na only me my mama born o.
Hey. So what? If I hear anything, I will blow you.
Oya, dey listen now. Ẹ lè máa wò fún àwọn olè. A kì í ṣolè o.
Ah, thank God.
We be human being like you. If I dey tell you say lórúkọ Jésù, ẹ má ṣàmín. Lórúkọ Jésù. A ní pàdé àgbákò. Ipa ẹ̀, ẹ yẹ kí hallelujah. Shout hallelujah.
Hallelujah, hallelujah.
You hear me? You be kidnapper.
Ọ̀gá mi, na only me my mama born o. Ọ̀gá mi.
Don't worry, don't worry. We no go rob you. Just listen to instruction. If you don't listen to instruction, I go drop you.
Okay, one by one, I mean, I stand up.
Yeah.
Hey, fam. I said one by see. I no dey play with you now. I go drop anybody here.
My mama no want that monopause o, ọ̀gá mi.
Una listen.
Ọ̀gá mi, my mama no want that monopause, abeg.
I go leave.
Na only me my mama born.
Hey,
Ọ̀gá mi, na only me my mama born o.
Follow.
Ọ̀gá mi, na only me my mama born o. Abeg, mama no enter monopause.
Yeah, come here, come here.
Come here.
Come here.
Come here.
You, come here. Who be magician?
Ah, na him. Bobby. Ah.
Yeti.
Ah.
Yeti.
Yo, na you be magician. Na him.
They dey call you student principal.
Principal, Odogwu, magician.
Oga, I wan take be principal now. Oga, I wan take. Na she now. Na she organize this thing. Oh, na you now.
I no like this kind thing.
Ah. That your magician dey perform.
Na him.
She be woman o, she turn to man. See magician. You be magician now. See your dressing.
No.
Na you be magician now. Na woman be this o, na woman o, you turn to man. Na magician.
Person wey hear sound never die.
Hey! Bob.
You go perform magic.
Na him dey perform magic.
Go, go.
Everybody, Come and take a look.
Magician, go.
It's school life like a whole world.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Parents, you need to very careful about our children. No matter what it takes, train them for you to enjoy tomorrow. High school, palaba, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, I never see anything. Try to watch the end. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba.